Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Iyemọja apá kejì. Ẹ̀yin tèmi, iṣẹ́ ńlá ribiribi ni arábìnrin tí a mọ̀ sí Yétúndé Barnabas tí ó ṣe o nípa ṣíṣe fíìmù yìí. A dẹ̀ fẹ́ kan sára sí arákùnrin tí a mọ̀ sí Kìkì Bákàrè náà tí ó kún Yétúndé Barnabas lọ́wọ́, tí wọ́n jọ gbé iṣẹ́ ńlá yìí, tí wọ́n fi jọ gbé jáde. Ẹ̀yin tèmi, tí ẹ ò bá ti wo Yemọja, ẹ gbìyànjú láti lọ wò ó lórí Yétúndé Barnabas TV. Níbẹ̀ ni ẹ ti máa rí wò lórí YouTube. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, kí ni ẹ rò wípé yóò ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí? Kí ni ẹ rò wípé yóò ṣẹlẹ̀ o? Nǹkan tí ẹ bá lérò wípé yóò ṣẹlẹ̀ ní apá kejì fíìmù Yemọja, ẹ gbìyànjú láti tẹ̀ sí inú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button yìí lójú wa máa rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rí ó dìgbà.